Kíyè sọ́ra o, kọ́ bá wí ọlígbàgbọ́ lọ ẹ̀yà, kíyè sọ́ra. Èsì kété bí kọ́ lè gbàgbọ́ dúró sí. Èsì kété òun lọ lè gbàgbọ́ ra ilé kọ́ nà é sí. Èsì kété bí lọ lè gbàgbọ́ gan yún. Àkòrí ọ̀rọ̀ mi sí ọ lónìí, òun ni ọlẹ́gbàgbọ́ níbi kò lòdì. Ọlẹ́gbàgbọ́ níbi kò lòdì. Ṣé o rí kété wọn ni? Kò jẹ́ pé ọ̀nìyàn pè á sí. Kò jẹ́ pé ààyè rẹ̀ kàn dédé ṣí sílẹ̀ lówájú ra. Kété rẹ̀ náà yẹ ká yiri á o. Wí ṣé ó tọ́ kọ́ ọmọ Ọlọ́run kẹ́ alẹ́ bẹ́ẹ̀ ni? Ṣé ó yẹ kọ́ ọmọ Ọlọ́run kí gbé ògbésẹ̀ lọ asébẹ̀ ni? Ṣé ó yẹ kí ọmọ Ọlọ́run kẹ́ sáwé alẹ́ wọn ni? Ṣé ó bá ọ̀fẹ́ Ọlọ́run mu? Ẹ yẹ kọ́ lè gbàgbọ́ kẹ́ mọ́ sí ọ̀ra rẹ̀, kẹ́ mọ́ rìn lọ síbi kò lòdì, níbi òdánwò, níbi kọ̀yán mọ̀ọ́mọ̀ síra rẹ̀ sílẹ̀ fún òdánwò èṣù. Òun ló gbọ́dọ̀ mú kún fún àdúrà. Ní kété ògbésẹ̀ rẹ, kó a wá ojú Ọlọ́run, kó a bẹ Ọlọ́run Olódùmarè. Ó ṣe pàtàkì o. Kó wọ gẹ́gẹ́ bí ọbìnrin, wíwẹ̀ wọ́n fẹ́ lọ́kọ. Wọ lítẹ̀rẹ̀ ọkùnrin lọ, ṣe bí wọ́n lá yan ọbìnrin kan bá rè ọ́. Ó ṣe pàtàkì ní títọ́ ọmọ rẹ gan. Ó ṣe pàtàkì léra lé àtalẹ̀. Ó ṣe pàtàkì rírìnrìn àjò lọ sọ́nà jíjìn àbí ibikíbi. Ó ṣe pàtàkì ìlú kò á tẹ̀dó sí. Ó ṣe pàtàkì ìrà kò á bá rìn. Ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì kọ́nìyàn gba òtọ́ni Ọlọ́run, òdarí Olódùmarè. Pàápàá kó bá wí ọlẹ́gbàgbọ́ lọ ẹ̀yà. Kó bá jẹ́ pé ọlẹ́gbàgbọ́ lọ ẹ̀yà, kó gba òdarí Ọlọ́run. Bí bẹ́ẹ̀ kọ́, amúniyí ọnú ewu o. Ajánikulẹ̀. Ọ̀nìyàn á ṣò ṣọ́ọ̀tì. Kí mi kàn wí bẹ́ẹ̀ yìí ni. Kété ohun burúkú ayé, páńpẹ́ ọ̀tá ní yóò mú ènìyàn. Kọ́nìyàn bá mọ̀ rìn, kọ́nìyàn bá mọ̀ tẹ̀ sí òdarí ti Ọlọ́run. Jẹ́ mi sáré mẹ́nu bà ìran onígbàgbọ́ kan. Èsì kété ran kọ́ ni burúkú o. Ọ̀pọ̀lọpọ̀ ran wọn ní àyẹ̀ ní, ṣùgbọ́n nù kòríta kan nínú ayé ran, ọ́n dúró síbi kẹ́yẹ kan dúró sí. Ọ́n yáná níbi kẹ́yẹ kan ti yáná. Ọ́n jẹun níbi kẹ́yẹ kan ti jẹun. Ọ́n rìnrìn àjò lọ síbi kan jẹ́ pé ọ́n mọ̀ gan wí ó lòdì síbi kan Ọlọ́run rán. Ọ lè gbàgbọ́ níbi kò lòdì. Jẹ́ mi bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ábúráhámù. Ábúráhámù ni, nínú Genesis orí 12 ẹsẹ̀ 9, kó bá kà dé ẹsẹ̀ 20. Ábúráhámù lọ sí Íjíbítì o. Ọ̀yàn yọ̀ lọ sí ìlú kó tóbi kó lajú. Ọ̀yàn yọ̀ lọ sórílẹ̀-èdè kó tí gbòkìkí rẹ̀. Wí kété kété lé dá níbẹ̀, kété ń rán ní ṣe yìnyínyìnyínyìn. Èso burú níbẹ̀. Ṣùgbọ́n ṣé Ọlọ́run, ṣé ọmọ ọ̀sìn? Wíwọ́ ti gba òwe ìrìnnà rẹ, wí kété ẹ̀ lékè rọrùn, kété ọ̀nì kan bá ti kọ́ sí, rẹ̀ dá, ẹ̀rá ibi, ẹ̀kọ́, ẹ̀wọ̀ yóò abọ́, ẹ̀wọ̀ yóò abọ́. Ṣé kọ̀rọ̀ bá délẹ̀, ṣé rákọ̀ ìwọ yóò abọ́ ni? Ṣé à yóò tẹ́rí sí? Ṣé à yóò gbèrú rẹ? Ábúráhámù lọ sí Íjíbítì o. Dẹ́ẹ̀lúkù kan pa sọnù torí ọ̀yà rẹ̀ kó rẹwà. Dẹ́ẹ̀lúkù kan kóbá, dẹ́ẹ̀lúkù ké kóbára rẹ̀. Èso mú bọ̀ lébẹ̀ o. Torí pé Ọlọ́run ẹ̀ lọ sí. Ẹ gba mọ́ sí Ọlọ́run. Kó bá wo Genesis orí 12 ẹsẹ̀ 10, wà á rí níbẹ̀. Lọ́ọ̀tì sí kọ́, ó lọ sí Sódómù. Sódómù ní ṣe àpẹẹrẹ ayé, àpẹẹrẹ Bábílónì, àpẹẹrẹ ẹgbẹ́ ayé líbe àtàwùjọ ìran kan ti kọ Ọlọ́run sílẹ̀ kan rìn nínú asán ọkàn ran lójoojúmọ́. Sódómù, ibẹ̀ ni Lọ́ọ̀tì lè lọ. Kó bá wo Genesis orí 13, kó wo láti ẹsẹ̀ 11, wà á rí pé ìtàn ni ó ṣe àfihàn wí kété kété náà kó gbójúlé, kété ẹ̀ ní mú ṣòfò dànù. Torí pé ẹ gba òlọ́ sí Ọlọ́run, ẹ gbàdúrà, ẹ ṣe nǹkan Ọlọ́run ẹ fẹ́, nǹkan kan tẹnu ọkàn rẹ̀ lásán ò ní ṣe. Kàn tí a sọ nípa ọlẹ́gbàgbọ́ níbi Kò lòdì, kò ní à mẹ́rùnba ti wòlíì Èlíjà. Wòlíì Èlíjà kò jòkó sábẹ́ igi júnípárì níbi kó jẹ́ pé ipò àárẹ̀ kẹ́ á nì. Ó yẹ kí mórí tí títí tí ká mú dórí òkè Kámẹ́lì níbi agbára, níbi òmísí Ọlọ́run, kì í mú sí Ọlọ́run. Nínú Ọba Kínní, orí 19 ẹsẹ̀ 4, wà á rí níbẹ̀. Ibi kò lòdì nítorí pé ebẹ̀ ẹnì lèròkèrò lèṣù ti yá bọ̀ bá kò fọn rere sétí rẹ̀, kò ṣe oríṣiríṣi. Ọlọ́run lè padà gbà o. Kọ́ta wí nípa Jónà, kì í ṣe orí bẹ́ẹ̀ yìí, kò ṣe orí bẹ́ẹ̀ yìí. Ọlọ́run ní kẹ́ lọ sí Nínéfè, yóò rọ́ Ìjópà nù á lọ sí. Ọ̀sán ọkọ̀, ìran ọlọ́kọ̀ ń gbé rẹ̀. Ọmọ àyè kó, ó jókòó síbẹ̀, ó rí kan ìsùn gan nínú ibẹ̀. Ṣùgbọ́n ibi kò lòdì ni. Ẹ bá parun, kó bá mọ̀ ṣe ti àdúrà kó gbà nínú ẹja lẹ́lá kó gbé mì àti ẹ̀ nínú Ọlọ́run. Kọ́ta wí nípa wòlíì kékeré, kọ́ Ọlọ́run rán níṣẹ́ kọ́ kẹ́ ya kéde ìgbé ní Júdà ní pẹpẹ, kẹ́ mú ṣe kìlọ̀kìlọ̀ kó ìrora kẹ́ lébẹ̀. Ó dẹ̀ ṣe iṣẹ́ ni nínú Ọba Kínní orí 13, kó bá wọlé ẹsẹ̀ 19 ní ẹsẹ̀ 24. Ọkùnrin Ọlọ́run wí wá ti wọ́ lọ, ẹ̀ ṣì bẹ̀ kí a wọ́ padà o. Wà mọ̀ wí ọ̀ṣunṣẹ́ ń lọ ẹ̀tọ́, ẹ̀rùn ya kété ra òlu, ìran ọmọ wòlíì ọ̀yà wí hàn bá rán, wí bá bá lè ṣẹlẹ̀. Jà kó ránṣẹ́ sí wòlíì kékeré, wòlíì àgbà ni. Ọ̀tàn jẹ́ o. Ibi kan Ọlọ́run wí pé mo jòkó síbi kẹ́ ẹ yẹ kẹ́ ẹ yà síbi kẹ́ ẹ yẹ kẹ́ ẹ gbà sẹ́yìn gbà padà gbà. Ó torí jíjẹ, torí òkìkí, torí pé mo fẹ́ kàn mọ̀ mí náà kí ẹ wòlíì hàn ní, kàn mọ rírì mi, ẹ sàmì mẹ́sàn-án mẹ́wàá, ó di tirẹ̀ sí àsọtẹ́lẹ̀ k'Ọlọ́run ti mú kó. Ó jà kó yà jòkó síbi kẹ́ yẹ kẹ́ ti jòkó, ó yà jẹun níbi kẹ́ yẹ kẹ́ ti jẹun, ó yà rìn níbi kẹ́ yẹ kẹ́ ti rìn. Àṣeyìnwá àṣeyìnbọ̀. Bí ṣúyà ní kìnìún lè ti pa, kó fà á ya. Ṣùgbọ́n ó ṣètò pípa rẹ̀ nì tí kìnìún ẹ̀ tú ẹ̀ mẹ́ràn kan lọ́ra rẹ̀ kẹ́ jẹ. Ó jẹ́ ohun kan jẹ́ pé ó léwu o. Kọ́nìyàn kẹ́ a líbi kan jẹ́ pé ó lòdì sí òfẹ́ Ọlọ́run. Ó lé obìnrin kò yà yí ọ̀nà wí ṣe torí ọkọ rẹ̀ ti kú. Àyẹ kọ́ alébẹ̀ lálálẹ́. Àyẹ kọ́ alébẹ̀ kọ́ ọmọ lọ síbẹ̀ lójúmọmọ kọ́ dẹ̀ lọ pẹ̀lú kọ́ bá mọ̀ jẹ́ pé èrò burúkú kan nínú ọkàn rẹ̀. Ẹ yẹ kọ́ lọ, kọ́ dànù kan lọ. Kọ́ bá wí ṣe lọ fẹ́ yà rú sókè, lọ fẹ́ ràn án lọ. Rìn ní gbangba, rìn nínú ìmọ́lẹ̀. Ẹ yẹ kọ́ ayé ibi kò lòdì. Bí o tan Dẹ̀lílà kí ìran ọ̀tá pàpà lò láti mú Sámsónì. Ẹ yẹ kọ́ ayé ibi kò lòdì. Kàn tí a wí nípa Tàbárà, ọ̀nì lílá, ọ̀nì ràbàtà. Ṣé wọ́n wí ìwé mímọ́? Ẹ ṣojúṣàájú ọ̀nìyàn. Kó bá jẹ́ pé ṣojúṣàájú ọ̀nìyàn ni, ẹ bá kọ̀ yìí mọ́ fẹ́ mẹ́rùn bà wí Dáfídì ọba, nírìn ká lórí òkè ààfin rẹ̀. Nígbà kí wọ́n jagunjagun yẹn ọmọ Ísírẹ́lì kẹ́ ń lójú ogun kó gbóná. Ibẹ̀ ni kábíyèsí ti kọ́ sàpò. Kọrin ká kẹ̀kẹ́ ẹwà àdúgbò bẹ̀ títí kèṣù múri wí, orí ẹ̀rọ ayélujára lọ ẹ̀yà ọba, oríṣiríṣi ohun lélẹ́bẹ̀, obìnrin olí òrò lélẹ́bẹ̀, èèyàn olùṣekúṣe ẹ̀ lébẹ̀, ẹ̀rá kẹ̀ wẹ̀ ní balùwẹ̀ gbangba ìta, lórí ìtàkùn ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ayélujára. Ọba wí, ṣé mo lé dátà? Dátà ni ó ní fèrèsé ojú rẹ̀ bí ṣojúbá kò ṣojúbá. Ìjà kó arọ́ ọmọbìnrin nìkẹ́ wẹ̀ ní gbangba ìta, kọ́pọ́n fò. Ọba Dáfídì torí pé líbi kò lòdì nírú àkókò ni. Kọba o Sámúẹ́lì kejì orí 11, wà rí lẹ́sẹ̀ kejì lébẹ̀. Ó ṣubú o torí pé ó dúró síbi kẹ́ẹ̀yẹ lásìkò ni ó kó bára rẹ̀, ó dẹ̀ kó bá ìbí rẹ̀ àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ àti ìríkọ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ títí dòní náà. Wọ́n pàpà lébá, wọ́n lè kọ̀ má. Káàtà sọ nípa kọ́ lè gbàgbọ́ níbi kò lòdì. Bẹ́ẹ̀ yọ gbàgbé nípa ti Pétérù. Akíkanjú nínú ọmọ ẹ̀yìn ni Pétérù yìí ṣe. Olùgbòyà débi pé ó wí hàn Olúwa wí Títí dé ojú ikú gan, wí òun Pétérù kí rámúre bá kàn sá lọ. Wé ìṣúró ọ̀yàn bíi tèun ká sá. Ṣùgbọ́n nínú àìríkíyèsára, nínú ogun kẹ́ lọ́lọ́, kó yẹ kí Pétérù kẹ́ kún fún àdúrà. Ọlọ́run kàn dẹ̀ ràn án lọ́wọ́, mú wọn lọ síbi kan tí fẹ́ yà gbàdúrà nínú ọgbà Gẹ́stímánì. Ìkan bá wọn gbàdúrà, Pétérù náà ni olórí ràn, oorun ṣáá lẹ́kàn ń sùn. Wọn náà líbi kó lòdì bá o, òpó àyè ọ̀gbàdúrà ni. Wà mọ̀ wí ibì kan tí yáná, níbi kẹ́ ọ̀táyà, kan tí lẹ̀ta, kan tí sọ̀rọ̀ òṣèlú, kan tí sọ̀rọ̀ òǹkẹ́ lọ nípa ọ̀nì kan fẹ́ kàn máa gbélébú. Ibẹ̀ ni Pétérù jókòó sí, ọ̀kan tí yáná nínú Lúùkù orí 22 ẹsẹ̀ 65. Wà á rí i pé dípò kí a nínú òkíyèsára, òṣọ́ra, àti àdúpọ̀ àdúrà, ọ̀yà yáná, ó dà jókòó síbi kó jẹ́ pé ó lòdì. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀. Ọ̀dà òbèrè bó lọ́tún lòsì. Ìgbà kan rí bèrè lẹ́rẹ̀kẹta, ó rè sẹ́ Jésù lẹ́lẹ́rẹ̀kẹta, wọ́n ò mọ̀ rí o. Ọlọ́run dẹ̀ ti wí hàn. Lẹ́kàn dédé gbọ́ kàkó kọ́kọ́. Mo mọ̀ wí Jésù níbi kẹ́ aya o, ẹ̀gbẹ́ aya o, tó àtòsí wí. Ṣé ó yé ọ o? Pétérù, ṣé nǹkan gbọ́ ni àkọ́kọ́ kọ́kọ́ ni? Ṣé ó yé ọ? Á ti yé ọ, á ti yé Pétérù wí. Òun kò Jésù wí pé káàkiri kọ́kẹ́ ti kọ lẹ́rẹ̀mẹ́ta. Ó wà sẹ́wọ̀n ní ẹ̀rẹ̀mẹ́ta. Mo dúró síbi kó lòdì o. Mo wà mọ́gbọ́n oríṣẹ́, wí wọlú rírí, wí bí bíṣọ̀bù lọ́yà, wí àlùfáà lọ́yà. Kó bá dúró síbi kó lòdì, ń kó lòdì, àbá ọ. Ṣàtúnṣe ọ̀nà rẹ lónìí, yẹ ayé rẹ o, wí mẹ́ka yẹ ayé ra o. Ká o bọ́yá àtè nínú ìgbàgbọ́. Mọ̀ jí ògbẹ́kẹ̀lé ọra ọni, mọ̀ jẹ́ jọ́ lójú o, mọ̀ jẹ́ tì ọ́ ṣìṣe. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nì kan gbàlà, àríbi dé sílé ìjọba Ọlọ́run, ìjà kò níbi kó lòdì.